الله فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون. أعانكم الله.
الحمد لله، الحمد لله الذي خلق الخلق لعبادته وطاعته، ثم نصلي ونسلم على المبعوث رحمة للعالمين نبينا محمد. اللهم ربنا صل وسلم وبارك عليه وعلى آله وصحبه أجمعين. أما بعد، فالسلام عليكم ورحمة الله.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Ọpẹ́ ni fún ọba rẹ̀ tó ṣe wá mùsùlùmí.
Alhamdulillah.
Àtúntọrọ àlékún kí ọlá ti gẹ̀rẹ̀ fún Nabi sallallahu alaihi wasallam, ẹni ọba dẹ́dà rán láti bá máa jẹ́kẹ̀ fún gbogbo wa. Alọ́ bá ní sàlékún kí ànábì wa, bá ní sàlékún ọlá rẹ̀ àti àwọn ará ilé ànábì àti sọ̀hábà rẹ̀. Dákun agbàlódodo pọ́ kí ànábì, ọ kí àwọn ará rẹ̀ tí wọ́n bá ṣe ẹ̀sìn níjọba àlìkíyàmọ̀, ọ kí àwọn sọ̀hábà, ó tó wá kí ẹ̀ka pẹ̀lú wọn. Inú àtọ́ ọkẹ̀ pẹ̀lú ànábì, má yọ wá kú ń bẹ́ o. Inú àtọ́ ọkẹ̀ pẹ̀lú ànábì, bàbá àti ìyá má yọ wọ́n kú ń bẹ́ o. Nínú àtọ́ ọkẹ̀ pẹ̀lú ànábì, àwọn aya wa, àwọn ọmọ wa, má yọ wọ́n kú ń bẹ́ o. Nínú àtọ́ ọkẹ̀ pẹ̀lú ànábì, àwọn àfa àmọ́ kí wa, má yọ wọ́n kú ń bẹ́ o. Nínú àtọ́ ọkẹ̀ pẹ̀lú ànábì, àwọn ọ̀rẹ́ àwọn àna wa, má yọ wọ́n kú ń bẹ́ o. Wọ́n ládàá ní kàṣí rẹ o. Jàmáà ń tà ń bá bọ̀, òun náà ni zakatu bahimatil an'am. Bá a ṣe máa ń yọ sàká níbi àwọn ìran ẹranko mẹ́ta ni tí ẹlẹ́ẹ̀kẹta padà pèsè méjì: ràkúnmí, màálù àti gọ́nàmù. Gọ́nàmù náà ní jẹ́ àgbò àti ìyàwó rẹ̀. Gọ́nàmù náà ní jẹ́ òbúkọ àti ìyàwó rẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú ògùn Ọlọ́run àti apẹ́ díẹ̀ lẹ́nu fáwọn nǹkan kan, ṣùgbọ́n pípẹ́ nǹkan ojú méjìlá fẹ́ sílẹ̀ aláàní gba ìbéèrè lónìí tẹ́lẹ̀ fúdi kan. Tá a bá ti ṣàlàyé àwọn nǹkan ìtàn, awuyewuye díẹ̀díẹ̀ díẹ̀ ra wá ní ìjẹjọ sábà ń tọ́ jáde níbi àwọn wá sí ìjẹjọ yìí. A wá rí i pé n tí ìbàdà ká fi sí ààyè ìbéèrè ó ní ìṣàlàyé àyàtù ṣìfà, àwọn àyà ìwòsàn, ibi Ọlọ́run ti dákọ̀ ìwòsàn ní Al-Qur'an, káwa mùsùlùmí ká gbámú. Ẹ ń bá jẹ́ pé ó ní àìlera kan sí kejì, kó pọ̀ ní mímáa ka àwọn àyàtù yìí láti máa fi dírẹ̀ bẹ́ẹ̀ sọ́dọ̀ ọba dẹ́dà. Kọ́dà ọ̀dà pípọ̀ kálàárẹ̀ ọmọ fi ilẹ̀ kọ́mọ fi sí é. Tí àwọn bá wá jẹ́ láàrẹ̀ tí ọmọ Kùránì ká tó bá ìpìlẹ̀ gẹ́gẹ́ jẹ̀máà, ó ní pẹ́ tí nǹkan ṣe ni kó dojúkọ lọ́hùn. Nínú tó bá dẹ́dà ọ̀fẹ́ lọ́dọ̀ wa, ó ní kó máa gba alábàgbẹ̀sọ̀ lọ́hùn. Òun lọ́dọ̀ alábàgbẹ̀ náà. Ṣùgbọ́n ńgbà tó ti di wípé ẹ̀sìn dóúnjẹ ìlà fi ń gbọ́yé pé ìǹgbọ́dọ̀ fẹ́nu mi ṣàdúà torí rùn sọ́lọ́hun. Àáfàá lọ gbọ́dọ̀ bá ń fẹ́nu rẹ̀ wàá ṣe àdúà. Kọ́dà a lè máa jọ náà láàrin ara wa pé ìṣàwákà tí ẹlẹ́dì mélòó àáfàá ní tẹ́ tọ́ka yín bá ń bẹ ń bẹ o, kó tó pẹ́ lè kó tẹ́ ẹ lọ, ó ti di 12.
Ee, ìṣàwákà.
Ìṣàwákà.
Allahu Akbar.
Ṣùgbọ́n tí táyè bá wà lónìí tẹ́ ẹ bá tó kánjú, tá a bá ṣe tòní yóò di 13. Ìyìnsì kúkú bínú bí nǹkan ṣe wọ́n tó yìí, 7,500 náà lẹ̀ ń fún mi ní Orí ẹyọ kọ̀ọ̀kan.
orí ẹyọ kan.
So ọjọ́ wa àbí mo ti ẹ̀wé láwà ní orí mọ́kàn wo ṣoṣo pa ṣọ́ọ̀bù eléyìí kún pọ̀ nínú gbági, àwọn eléyìí ò lè rìn mí lásán, ọba na ìtẹ́lẹ̀.
Ọlọ́run
Ó ń gbé àwọn tó bá ṣe tó rọ̀ jí nínú máa burú ṣe ó dè ní yá sí ó ti méjì ìyá kùkù mọ̀ kí wọ́n mọ̀ kankan, wọ́n ti gba àwọn àfáà náà tí wọ́n máa rán sọ́lọ̀.
Ọlọ́run gbà ó.
Ẹ rí i pé àwọn tí wọ́n ń ṣe ẹbọ tí wọn ò ṣe Ìsìláàmù, ọ̀pọ̀lọpọ̀ wọn wọn a máa sọ ń gbà míì pé sáwọn pé Ṣàngó lọ́lọ́run fún yín ni, ẹ bá wọn rán sọ́lọ̀ náà ni wọ́n tí wọ́n náà sọ̀rọ̀ ẹ̀dà. Ọlọ́run ṣe ajẹjẹ o. Fún ìdí èyí, bàbá wa tí wọ́n wá sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀dùn ọkàn níjọ́ náà lọ́n pé èmi tí mò ń bá yín sọ̀rọ̀ orí ààrẹ mọ́ wa o, ṣùgbọ́n mo fẹ́ mọ̀ ìyàtọ̀ láàrin méjì. Sí ààrẹ ìná sí rèé, ṣé kádàrá ni àbọ̀ lọ́wọ́ ayé nú, sí ìpáwọn ènìyàn dé mọ́lẹ̀ báyìí, ìnira ìpọ̀ bẹ́ẹ̀ lẹ́ni tí ń sọ̀rọ̀ ọmọrún tí ń ṣeun. Jàmáà, ọba adẹ́dàdá wàhálà sínú ilé ayé, Ó sì dá ìrọ̀rùn tó ló ń dá nǹkan méjì méjì, ọwọ́ á dá ń tá máa fi wo nǹkan kọ̀ọ̀kan. Fúdí èyí kèé ṣe pé ó fi wálẹ̀ gbunduku. Àwọn kan tí wọ́n fẹ́ sọ àdánwò ẹlòmíì tó ń jẹ tiẹ̀, àwọn ní à ń lọ kó nǹkan míì inú ẹ̀. Ẹ̀gbọ́n tó wí ni ó ní bí kádàrá yìí ṣe wá dáa tó, ẹ sì á fojúlẹ̀ tí wọ́n fi bàjẹ́ tán. Ìwọ tó ń sọ̀rọ̀, ṣé wọ́n ni pírẹsidẹ́ǹtì?
La ilaha illallah.
Kádàrá ti ẹ̀gàn tí ọ̀gbà kọ́ ọ jẹ́ pírẹsidẹ́ǹtì lọ.
Ọlọ́run jọ̀ọ́.
Irú ẹ̀ àmọ́
La ilaha illallah. Àbí?
ẹ máa wá wé mọ̀ ńlá. Fíráúnà náà ń sọ fánà bí Mùsá wípé fọmọ rabbukuma ya Musa, ah, Ọlọ́run tó tiẹ̀ ń pariwo Musa ìta lọ́lọ́run gẹ́ni.
Alayhi salam.
Ah, àdúgbò wá sá sọ̀rọ̀ kan èèmọ̀ mọ̀ lọ́rọ̀ yìí o. Ah, ó ní rabbuna alladhi a'ta kulla shay'in khalqahu thumma hada. Áyà ìtì tó kí orí èyàn ó sílẹ̀ sọ́dọ̀ ọba tó ní.
Subhanahu.
Ọlọ́ba tiwa a'ta kulla shay'in khalqahu, ó ló fún gbogbo nǹkan ní ẹ̀dá tọ́tọ́ sí. Ó dá gbogbo nǹkan lọ́nà tó bá tọ́ sí. Ó dá àyàn kó má fọwọ́ rìn, kó má fẹsẹ̀ rìn, ọ̀tọ̀ sí abẹ́ ni.
Allah.
Ó dá àyàn kó máa fi ọwọ́ jẹun nọ́mà nu, kó máa lọ́sọ̀rọ̀ jẹun. Tí èèyàn ẹgbẹ́ rẹ̀ míì bá padà débẹ̀, tí wọ́n bá bá wípé wọ́n ń nù ni, ọpọlọ ọmọ sọ pé kẹ̀kẹ́ ti rọ́ǹkì.
Bẹ́ẹ̀.
Allahu akbar.
Àtọ́wù khalqahu aláìkọ̀ bihi, ó fún ní irú ẹ̀dá tọ́tọ́ sí. Ẹ̀dìẹ ẹsẹ̀ méjèèjì rẹ̀ ní fi rìn, ìfapá rẹ̀ fò, ṣùgbọ́n kí ìfọwọ́ jẹun. Bẹ́ẹ̀ lọ́gbà ẹ ustazu, ẹ mọ̀ gbà mí, mo mọ̀ lálàá mẹ́júmọ́, gbogbo àwọn ẹ̀dìẹ tí mẹ́pọ̀ tì yẹn wọ́n mọ̀ ń fọwọ́ jẹun. Ó bùkátà àtúmọ̀ wọ́n ṣe kí ni?
Ó bùkátà túmọ̀.
Wọ́n fọwọ́ jẹun.
Èèyàn gan tún jókòjó.
Màálù kèé fi ọwọ́ gbọn eruku, kèé sì fi jẹun, kèé sì fi ọwọ́ lé sí.
Olóhùn rí màálù tí ń rí fáàsì.
Kí ni AI ni o? Kí ni màálù máa fi lé sí o?
Irú.
Irú ní.
Irú ni.
Ó ní àbọ̀wárí màálù, ustazu ẹ̀ wá bá ń ṣàánú mi lórí ọ̀rọ̀ kò yé mi, ahọ́n mà ní fi lé sí. Màálù èsè bẹ́ẹ̀. Kí ni ìtumọ̀ kọ́lá? Gbogbo nǹkan ló ń dá. Obìnrin lóyún, ọkùnrin lóyún, ó fún gbogbo nǹkan ní tọ́tọ́ sí pẹ̀lú bó ṣe dẹ́dà rẹ̀. Mímá yàlíkù bí yákùlù, mímá yàlíkù bí ìntọ́ lọ ń dá fún kálukú náà ni ó máa jẹ.
Àwọn ó ṣe síwá tó jẹ́ ẹran ò ní ìdí sísè.
Ó ní wàláhì Ọlọ́run bàbá òṣàṣọ, nǹkan ti dé o, nǹkan ti dé o. Kí aláwa ló dé? Ó ní òun sì rí àwọn èèyàn báyìí tẹ́ ń jà pátá. Àwọn èèyàn máa farabalẹ̀ pé ṣé ẹ̀yin tí máa rí ẹ pẹ̀lú wọn tẹ́lẹ̀? Wọ́n ní bá a sí lónìí náà, ẹ̀yin tí ń bá sọ̀rọ̀ ó ti mà, àwọn ọmọ ẹ̀ ṣá máa ẹ̀ máa ẹ̀ máa ẹ̀ máa ẹ̀ máa.
Ẹ sá dalé o.
Ó ní wọ́n nígbà tí mo kà àwọn àgbóléyá tí ẹ kò wọ́n báyìí, ọ̀yà lẹ́nu ọ̀bẹ ní ẹ ń jẹ́ o. Ní sì rú ẹnu báyìí wà lẹ́ẹ̀lẹ́ bá gbọ̀kọ̀ máa jọbẹ́.
La ilaha illallah.
Ète Ọlọ́run fi léyìí sí ọpọlọ ọmọ nàbí Ádámọ̀ wípé wá èṣù ti lọ́ọ́ bẹ̀. Ìwọ lè máa wò lọ́bẹ̀ kó sì jàgbàdo, èṣù a máa ṣe bẹ́ẹ̀.
Allah.
Ẹyọ èṣù ní ọbẹ̀ wọn rí àgbàdo ẹran jẹ.
Ntọ́.
Iná àlọ́bá yín débi kí wọ́n máa sọ pé ní ó jí nǹkan ẹmú lọlé ìyàwó ó ní ọ̀yẹ̀yìn ẹ̀yìn wò ní iye.
Ọlọ́run jẹ́.
Àtọ̀ kúlẹ̀ ṣe ní khalaqahu thumma hada, gbogbo nǹkan lọ́ba dẹ́dà inú padà ti fún ní tọ́tọ́ sí inú ẹ̀dá rẹ̀. Ẹ̀ wọ́n tọ́sọ ó ní thumma hada thumma waffaqahu Allah fahtada ila masalihi nafsihi.
Allahu Akbar.
Ọlọ́run wá tó fún nǹkan kọ̀ọ̀kan ní ọ̀nà mọ̀ nínú ọpọlọ rẹ̀ wípé wá wọn ọ̀dà òfẹ́lẹ̀ ebi ló mú màálù sọ̀rọ̀ níjọ́ Ọlọ́run mú sọ̀rọ̀, olówó ẹ̀rọ wọn máa gùn lọ́jà. Ọ wá ní ẹ̀ ṣe gbọ́n báyìí náà, ma khuliqna li hadha, Ọlọ́run ọ̀dá wà fún gbogbo àìbẹ́ rẹ̀ sí ńlẹ̀ rẹ̀ ọkùnrin, innama khuliqna lil harth, wọ́n máa ń fà wá roko ni o. Màálù sọ báwo wọ́n ṣe kí ni o?
Wọ́n fi wá roko ni.
Àwọn ẹranko táwọn yìí tí wọ́n bá fún ẹ lọ́rọ̀ sọ nígbà míì, ẹ máa mọ̀ wípé ọmọ nàbí àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí ń ṣe kò sì mọ́ tó wá sí láyé.
La ilaha.
Ó lóun ó gùn mùsùlùmí lọ jímọ̀.
Ah. Yàrá dé bóun mùsùlùmí ń tó.
Wọ́n tún lóun ó gùn tọ́kì lọ yídì.
Ọlọ́njọ́.
Tọ́kì wá ní à báàbù rẹ̀ nígbà pẹ́ bẹ́ẹ̀ ṣe pẹ̀lú náà nù ẹ̀gbọ́n o.
Ọlọ́njọ́. Ọlọ́njọ́.
Ó ní sórí rẹ̀ pẹ́sá.
Tọ́kì máa ń sọ̀rọ̀.
Àbàtí ráyé ṣe gbogbo nǹkan ìpátá èyí tó wá tọ́ sí nǹkan kọ̀ọ̀kan lọ́wọ́ dídà ìwọ̀n fún ọwọ́ àtójú ọba làkáyè rẹ̀ mú pé má lọ bí o, kì í sọ́nà rẹ o.
Ibi tó.
Ẹ lérò mọ̀nà bí àmọ̀ kọ́ máa jẹ́ rúgbóná.
La ilaha illallah.
Eru kí ni o?
Irú gbóná.
Ẹrú tútù náà wọ́n wá àkàrìmọ́ tó bá jẹ́ ẹrú tútù tí ó ti àgbọ̀gbà àbí ẹ bá fi sọ̀gbọ́n bá ní.
Àwọn bàbá wa náà ni wọ́n ní ọbọ̀ ọbọ̀ fọmọ tí ń jẹ eru. Nǹkan kan ti ṣẹlẹ̀.
Ká sì rí yàn, wọ́n bá ṣe ìgbín, ó sì yọ gbogbo dánù lọ́nà ewu ibi ilé rẹ̀ ti ń gbé gangan kọ́. Gbogbo nǹkan ló dá bó ṣe yẹ kó dá. Ọ̀dàgbé bí ó ṣe máa rìn láyé tí ẹnu wọn ìbá àsọpọ̀ ogun ń jà.
Tàbí ìgbín ò lè fò.
Pé wàláì wàláì ní sá ogun òsì wọn ẹbí gbìn nínú ìrètí ẹ̀ náà. Ah, ṣe mú ọmọ nínú ìrètí ẹ̀ náà mìíràn afẹ́ ọ̀rọ̀ ìhọ́ ìhọ́ ìgbìn nínú ìrètí ẹ̀ yìí. Ònú ọ̀sà ìgbín ọ̀sà àǹfìrẹ̀ ewé gbìn. Ọlọ́run ní ó débi pé nǹkan kọ̀ọ̀kan dára ẹ̀ mọ̀ débi pé kò lè fi wé ní tí èsà rẹ̀. Sọ́lọ́run ọbẹ̀ eléyìn iná wa ń dọ̀ ọkúnlẹ̀, wọ́n wá ń gbódó lé ọ lórí.
Allahu Akbar. Allahu Akbar.
Wọ́n ní ogun lé ayé rẹ̀ ọ̀lọ́ tí wọ́n bá lè gúnyán lórí rẹ̀.
Wọ́n á ní ọmọ jẹ pẹ̀.
Ọ̀ bá débi pé òní rún nínú lórí mọ́.
Allahu Akbar.
Fún díẹ̀ yìí, àwọn àyà yìí mẹ́fà ni wọ́n tó wà láti dákọ ìwòsàn nínú Al-Qur'an. Ó wá dáa púpọ̀ gẹ́gẹ́ bí àwọn mímọ̀ sí ṣàlàyé ẹ̀. Jẹ́mọ́ ẹ̀jẹ̀ àkọ́kọ́ kí àlàmọ́rì kan náà o. Ó ń ṣe Ọlọ́run sọ fún anú Sunan Imam Tirmidhi wípé iqra'ul Qur'ana was'alullaha bihi.
Sallallahu alaihi wasallam.
Ẹ máa ka Kùránì dáadáa o. Tẹ́ ẹ bá ti wá kà tán, ẹ máa béèrè tó bá wù lọ́dọ̀ Ọlọ́run ọba dẹ́dà. Nínú wáyà mi, man qara'a al-Qur'an falyas'alillaha bihi. Ẹ ń bá ka Kùránì nínú yín, kọ́ máa béèrè tó bá wù lọ́dọ̀ Ọlọ́run ńgbà tó bá kà tán. Torí pé fa innahu sayaji'u aqwamu, hàn kan bọ̀ gbẹ̀yìn ìgbà o, yaqra'una al-Qur'ana yas'aluna bihi an-nas. Wọ́n máa ka al-Qur'an, wọ́n sì máa bi àwọn èèyàn léèrè pé kí wọ́n wá sanwó rẹ̀ fáwọn. La ilaha illallah.
Sallallahu alaihi wasallam. Àwọn ọmọ bá yín fi yàsín lẹ́nu.
Ìwé nǹkan akọ́. Kúrò aláwọ̀ fókun yín.
A sọ Kùránì kalẹ̀. Allahu Akbar.
Qur'an wọ́n èé kò sí kò sẹ́ẹ̀rì kankan pé kúrò aláwọ̀ ní máa bókù. Ah! Bàbí mọ́ ọmọ bàbá alágbàdo. Bàbá alágbàdo kọ́ ló fi 500 naira lẹ́fún. Bí 1,000 lẹ̀ kúrò aláwọ̀ kẹta fẹ́ kà fún yìí. 1 million kú ò lè jẹ́ tán. Bàbá ẹ̀ nìkan wá fẹ́ fún lẹ́yọkẹ́ yìí. Kí ṣùgbọ́n àwọn nǹkan ìkọ̀ yìí ọ̀pọ̀lọpọ̀ wípé kò sí inú ìsìláàmù bó ṣe kéwù ìtọ́gbọ́ tí ń sọ fún náà nù. A jẹ́ pé kéwù rẹ̀ èdè lẹ́kọ́ ń bẹ̀ o, kìí ṣe tí ń sóyàn mọ́ lọ́hùn. Kéwù ṣẹ̀ríà ní mọ́ sóyàn mọ́ lọ́hùn. Èdè lárúbáwá àáká eléyìn káfi lè gbọ́ ẹ̀sìn yìí ni. Tó o bá ti di pé o fẹ́ gbẹ́sìn yìí, ọ̀rọ̀ lọ́rọ̀ náà bí iná lọ́ọ́ máa kà á o. Àbẹ́ni kankan já o. Àlàyé rárá ń ṣe fún kálukú. Ẹ bàbá iná àti ẹ̀rọ méjì méjì, fatia mẹ́rin mẹ́rin, ẹ̀lìláfí, wọ́n sọ di ìsọ. Òun kálukú wa ń bù fún rẹ̀, kò sí ẹ̀rí fún gbogbo eléyàn. Ṣùgbọ́n Alukuran lódidi. Àwọn mímọ̀ wọ́n wá wo èèmà tó wà rídà sí sínú Alukuran pé ah, àwọn ara ní mi jọmọ́ káwájọ abẹ́rẹ́ báyìí. Ẹ dákun, ẹ̀jẹ̀ amúgègì ká lè máa sọ ibi tí àyà yẹn wà nínú súrọ̀ kọ̀ọ̀kan. Àkọ́kọ́ rẹ̀ ọ̀nà mẹ́fà ni. Àkọ́kọ́ súrọ̀tù Tauba. Sábàrọ̀ lọ́rọ̀ àzára ẹ̀sọ́ bẹ́ẹ̀.
Sura àkọ́kọ́, Suratu Tauba.
Súrọ̀tù Tauba yìí, ọba dídà ń bá ní sọ́mbà wípé qatiluhum, òun náà ni àyà 14, àyà 14. Qatiluhum yu'adhibuhumullahu bi aydikum wa yukhzihim wa yansurukum alayhim wa yashfi sudura qawmin mu'minin. Wa yashfi irú ibi wa yashfi sudura qawmin mu'minin. Kájọ ká máa wá parẹ̀ dáadáa. Jàmáà, àdúrà yìí ẹ má dára yín láàmú. Kò ní sàn ṣé méje láṣẹ ṣé mẹ́jọ. Àdúrà tí ó bá ti wá látọ̀dọ̀ Ọlọ́run pẹ̀lú òǹkà, ẹ̀dá kan ò gbọ́dọ̀ fòǹkà sí. Nítorí wípé ìjọsìn àdúrà ìní òǹkà yẹn Ọlọ́run mọ̀ tó fi fòǹkà sí. Tí ọlá ti rí pé Ọlọ́run fìrì wá pé ẹ lè bẹ̀mí lọ́nà báyìí, ẹ lè bẹ̀mí lọ́nà báyìí, bó bá ṣe rónkálukú lọ́rùn ni ẹ wá máa wà bùsì tí ó wà ń bẹ́ o. Wọ́n ní Ìmáàmù Málíkì wọ́n ṣàdúrà kan báyìí, ìjọ kan báyìí, mẹ́ta ẹ̀mẹ́ta ní ẹsẹ̀, so ẹ̀mẹ́ta làwa máa ṣe, so sún Ọlọ́run bí Ìmáàmù Málíkì. Bóyá lẹ́yìn 300,000 rẹ̀ lọ́wọ́ tó gbàdúrà tiẹ̀, torí irú wà tí mo lọ́wọ́ rẹ̀ àti bó ṣe ń bọ́lọ̀ ń lò. Ẹlòmíì sì ń bẹ́tọ́ pé Ọlọ́run ṣàánú rẹ̀ pé bó ṣe ṣe mẹ́ta Ọlọ́run ti ṣàánú rẹ̀. Ìwọ kọ̀ọ̀kan nìkankan àárín Ọlọ́run àti ẹ̀dá Ilé wà.
Ló wà.
Qatiluhum yu'adhibuhum Allahu bi aydikum wa yukhzihim wa yansurukum alayhim wa yashfi sudura qawmin mu'minin. Ìyẹn jẹ́ number 1. Súrọ̀tù láwà o, Súrọ̀tù Tauba, àyà kẹlò, àyà 14. Ẹlẹ́ẹ̀kejì, jẹ́mọ́ ẹ̀ tẹ̀lé mi lọ sínú Súrọ̀tù Yunus. Òun náà lọ tẹ̀lé Tauba. Ọba dídà sọ fẹ́mi àti ní Súrọ̀tù Yunus tó jẹ́ àyà 57.
Aya kí ni o? 57. Ya ayyuhal ladhina amanu qad ja'atkum maw'izatun min rabbikum wa shifa'un lima fi sudur. Káwájọ́ wàhùdà wa rahmatul mu'minin. Wíbi wa shifa'un wa rahmatul mu'minin. Káwá máa para bẹ̀yẹ. Wa shifa'un wa rahmatul mu'minin. Wa shifa'un wa rahmatul mu'minin. Jàmáà, ẹ̀rí mọ̀ Ọlọ́run ọba. Kí sì lè mọ̀ ọ̀hún? Nǹkan kan ṣẹlẹ̀ nílùú kan. Èèyàn méjì ni wọ́n ọ̀pẹ́rẹ́tì àwọn èèyàn tí wọ́n dá lápá dá lásẹ̀. Wọ́n wá ti gbé júbùsù sí. Júbùsù ní sìmẹ́ntì tí a máa gbé sí wọn.
POP.
Ẹnìkan wá ń bẹ, wọ́n máa ka Kùránì sí ẹsẹ̀ tiẹ̀. Ká pé wọ́n ó tu ní oṣù 3. Wàláhì tí wọ́n máa ka Kùránì sí tiẹ̀ wọn. Ọ̀sẹ̀ bí ẹni pé nǹkan kò ṣe mọ́.
La ilaha illallah.
Títẹ́ ní ìtì wọ́n tu, wọ́n ní àwọn kan tó rọ́ǹgì ń bẹ̀ wọ́n ó tún tó ṣe. Bí ẹ̀mẹ́ta. Gbogbo àwọn tí wọ́n ka Kùránì sí tiẹ̀ yìí, bí oṣù 3, bí oṣù 1, oṣù 2. Ìsàn nísàn tí ń yà àwọn èèyàn lẹ́nu. Ó sì ṣẹlẹ̀ náà pẹ̀lú àwọn scientist o. Wọ́n bu omi, wọ́n sì gbé lọ láàbù, wọ́n rí pé bákan náà lágbára wọn. Wọ́n wá gbé kan wá padà wọn. Bismillah, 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 wọ́n ṣe sí. Wọ́n wá lọ tún omi gbé lọ láàbù. Wọ́n wá rí pé eléyìí wọ́n tí ojú tí kejì wọn lọ. Ibi kankan náà sì jọ wọn lẹ́jọ́ méjèèjì. Jàmáà, gbogbo ìta ń sọ yìí, ọ̀rọ̀ gbàgbọ́ ni o. Sọ ọmọ pé ńgbà tó gbélé ìgbọ́, nǹkan míì lọ gbàgbọ́. Nǹkan míì tó sì gbàgbọ́ kò lè yanjú ọ̀rọ̀ rẹ̀, inú ìjọ yanjú o.
Ya Rab.
Ó ní kí ni àfáà ń wí? Làkáríjà kan, má kàkàkàkà gbàgbọ́ ọmọ méjì kan.
La ilaha illallah.
Ẹgbẹ́ ọmọ àgbà ọmọ àṣẹ, àmọ̀ rírẹ o. Nǹkan aláwìyẹ mọ́ sí báyìí fún mi ọjà rí. Àmọ̀ rírẹ o. Àmọ̀ rírẹ o.
Ya Rab.
So, jàmáà, ó di mélòó báwọn?
Ọ̀nà méjì.
Sábọ̀rọ̀ sáà àlọ́kọ̀kọ́ńkọ́.
Tauba.
Ẹlẹ́ẹ̀kẹta, kájọ kátẹ̀lé mi ká lọ sínú Súrọ́tù Nahli. Nígbà tọ́lọ́run bá ń sọ pé òun ránṣẹ́ sí oyin, ó wá ní, "Thumma kuli min kulli thamarat, fasluki subula rabbiki dhulula, yakhruju min butuniha sharabun mukhtalifun alwanuhu fihi shifa'un linnas." Hama wá para bẹ̀, fihi shifa'un linnas, fihi shifa'un linnas. Inna fi dhalika la ayatan liqawmin yatafakkarun. Fihi shifa'un linnas, kápá rẹ̀ bọ̀ bá ṣe rọ̀ àlọ́rùn tó. Gbogbo ibi tí gbólóhùn ìwòsàn bá ti wà ń bẹ̀, kápá rẹ̀ sójú nǹkan yẹn. Orí ń fọ́mọ ni o, inú rẹ̀ nìkan ni o, ẹ bá kànú omi kó mú ni o, ẹ kà sóhun gangan ni o, pàṣásọ ni o. Ṣùgbọ́n jàmọ́ ẹ jọ, ká tó bọ́ bí pé kẹlòmí ọba ni kà, ẹni tí nǹkan ń ṣe tó bá ti lè ka òde kọ́ kà. Ìgbà tí ọba tó lè kà mọ́, ni ló di kí ẹlòmí ọba kà. Kájọ ká dákun. Ah, rárá, ìjà lọ lé orúkúyà o. Wọ́n ti náà kan bẹ tí ẹ pé ní Ọlọ́run fún rúkúyà o.
La ilaha illallah. Ìbá àti ṣẹ̀rù.
Ẹ̀sìn mọ̀ plain o. Ẹ̀sìn ọmọ bàbà wọn o.
Allahu Akbar.
Wà lẹ́sìn àmọ̀ bàbà wọn.
La ilaha.
Jàmbá tó délé àwọn rúkìá. Wọ́n ní à, màlímù sí àdìkárù lọ. But ẹ lọ sí ẹgbẹ́ ọ̀dọ̀ mẹ́, ẹ kọ́ lọ gbà fọ́ọ̀mù.
Rúkìá.
Ẹ, wọ́n gbà fọ́ọ̀mù. Wọ́n ní ìlú rẹ̀ pé fọ́ọ̀mù náà. Alhamdulillah náà. Màlímù ti ní ká yọ 5,000 kó mẹ́, 25 la máa ń gbà tẹ́lẹ̀. But a ti ń gba 20 by nísìn.
Fọ́ọ̀mù.
Ẹ, ìyá pé ẹ dákun.
Ara ni ọmọ yìí.
Ipò mọ̀ntà mo sì ń gbàwé ẹ̀ náà ni. Ṣé ẹ̀yin lásán ojú àgbàdo àwọn àlejò?
La ilaha illallah.
So, kò, èmi ọmọ ẹ̀ tí ó sì tò ní bíìlì náà.
Fọ́ọ̀mù lásán lélẹ̀.
Fọ́ọ̀mù lélẹ́yìí, ó ní tí wọ́n bíìlì yìí. Ní wọ́n ní kọ́nà, àfá, ọfọ́ ọkùnrin náà dákúná. Ọ̀dà, ẹgbàá tí ń bẹ lọ́wọ́ màmá. Ah, wọ́n ní kákùn mọ̀sẹ̀ fẹ́ lọ kó ilé náà ni, owó alágbàdo ní 7,500. Ah, ẹ̀ kó lẹ̀. So, kí wọ́n lọ san 250,000 naira wọlé.
Ah. Ọlọ́njọ́.
Pàlímù.
La ilaha illallah.
Sáwọ́ rẹ̀ wòsàn wà ní.
Ọlọ́njọ́. Táwọn bá dáwọ́lé nǹkan kan, àwọn orí ìbáyìí lórí tébù.
Ìbẹ̀rẹ̀ lẹ́nu o.
Ọlọ́njọ́.
Náà sí ajẹ́jẹ́ o. Ọlọ́run dákun o.
Alhamdulillah.
Ọlọ́run jọ̀ọ́ o. Ọlọ́run sí ajẹ́jẹ́ o.
Ya Rab.
Ọlọ́run jọ̀ọ́ mọ́ fúnlẹ̀ máa o.
Ya Rab.
Ọlọ́run dákun, gbogbo ẹ̀ tí ń ṣe bẹ́ẹ̀ náà, Ọlọ́run bá mi gbà wọ́n láàyè ayọ̀.
Àmín.
Dákun Ọlọ́run, wọlé àdáni kàsí rẹ̀. Nítorí pé a ti wà ní ìgbẹ̀yìn ìgbà, ẹ̀mí tí ó lè máa ṣẹ́gun òṣì kò fẹ́ sí mọ́.
Àmín, ya Rab. La ilaha.
Àwọn ẹ̀mí tí máa ṣẹ́gun òṣì wọ́n ti bọ́dọ̀ Ọlọ́run.
La ilaha.
La ilaha.
Òṣì ó wà lára ẹ̀ yóò tó wá takú títọ́ lọ́run lọ́rùn. Àwọn ẹ̀mí nǹkan ní kọ́ ni mọ́. Bó sì jẹ́ pé àwọn ẹ̀mí téèyàn máa bá gbáyé, téèyàn gbàgbé pé àṣọ ló sì lòun, àwọn náà kọ̀lá tó jọ ń gbáyé mọ́. Wọ́n dáyàn pọ̀ mọ́ dúkìá wọn ni, wọ́n à ní mú tó bá wú ọ. Nígbà ọba mú tán ní tò mú. Oní nǹkan náà wọ́n sọ báwọn o.
Ya Rab.
Níbi tí àwọn èèyàn ti ń jẹ gúgúrú àtẹ̀pàlẹ̀ àlùwàlà báyìí.
Ọlọ́njọ́.
Gbogbo àpò aṣọ àfáà kò sí kankan Tó ṣe kò bọ́mọ̀ ń gbé pé kú ní jẹ́.
Ọlọ́njọ́. Ọlọ́njọ́.
Ọlọ́run sí ajẹ́jẹ́ o.
Ọlọ́njọ́.
Ọlọ́run sí ajẹ́jẹ́ o.
Ya Rab.
Ọlọ́run sí ajẹ́jẹ́ o.
Ya Rab.
Ó di mélòó, SARS?
Ó di mẹ́ta.
Kẹta.
Ẹlẹ́ẹ̀kẹrin, àti sọ ti kí lórúkọ rẹ̀?
Tauba.
Tauba. Ẹlẹ́ẹ̀kẹrin.
Nahli.
Ẹ̀yọ́, ó ní Isra'i, níbi tó bá sọ pé wa nunazzilu minal Qur'an ma huwa shifa'un wa rahmatun lil mu'minin, wa nunazzilu minal Qur'an ma huwa shifa'un wa rahmatun lil mu'minin. Á parẹ́ bẹ́ẹ̀ dáadáa, wala yazidu adh-dhalimuna illa khasara. Òun jẹ́ àyà 79 to 80. No, sorry, òun jẹ́ tí Isra'i yẹn, ó jẹ́ àyà 82. Ẹlẹ́ẹ̀kẹrùn-ún ó ní Súrọ́tù Ṣuara. Ọ̀dàpọ̀ kágbé láti bí alladhi khalaqani fahuwa yahdini, ó nídìí, walladhi wa yut'imuni wa idha maridtu fahuwa yashfin. Káwá máa para bẹ́ẹ̀ wa idha maridtu. Anábì Ibrahim ní sọ bẹ́ẹ̀, bí ààrẹ bá sì kúkú tó ṣe mí tí mo bá sáàrẹ̀, fahuwa yashfin, ọba ìní máa wò mí sàn. Jàmáà, ó lè máa takò làákàyè ẹlòmíì, àwọ̀ abilérè pé ṣe sùúrù. À ń sọ pé àdúà mímọ̀ sí àdúà máa rẹ̀, ọba adẹ́dà máa ń lò ń sábàbí ìwòsàn ló náà. Ó ní ìwòsàn kí ni? Abẹ́rẹ́ pure, oògùn pure, wọ́n bá yàn gbomi sókè, wọ́n fọ́ bàdànù. Á wà bí ọ pé ọwọ́ ta gangan ni ìwòsàn wà?
Allah.
Ọlọ́wọ́ Ọlọ́run. Sábẹ́rẹ́ lè mú kúrò nígbà tó lọ́wọ́ tí ìfẹ́ kó kúrò.
Ya Rab. Ya Rab.
Ní ó ṣẹ̀ṣẹ̀ yé ni o.
Abẹ́rẹ́ yìí tó ṣe ọ́ lọ́sẹ̀ nìkan, wọ́n fún lábẹ́rẹ́, ọgbà bẹ̀ lọ.
Wàláhì mo fẹ́ wí nù.
A'anakumullah.
Ìmí ìtì ẹ̀ ń bẹ tó ẹgbọ́ òun bó ń tọ̀ ni wọ́n ní typhoid ló mú ń tọ̀, typhoid náà sọ pé mú wọn náà, ìwọ sì gba omi 8 ní ẹni ọmọ ìlọlé.
Ọ̀yẹ́ kọ́ mọ́ yé.
Wọ́n sì sọ fẹ́ ni wípé omi wọ́n sẹ̀ di 24 nígbà tẹ́yìn dé ire o. Ìgbà tó tún wà pẹ̀lú rẹ̀, ó tún ti gba 24 mi, kò sí máa lọlé. Wọ́n ní chronic one ní tiẹ̀ ní
Abẹ́rẹ́ kan.
Ta ló jẹ́ kí tí ọ wọra tí ò jẹ́ tí ọ wọra tó fi wá sọ́sítù?
Abẹ́rẹ́ kan náà lẹ́jọ́ gbà, ó yí sí nǹkan míì fún tì, ìwọ gbádùn.
Ẹlẹ́ẹ̀kẹfà, sọ́tù Fusilat, walau ja'alnahu qur'anan a'jamiyyan laqalu lawla fusilat ayatuhu a'jamiyyun wa arabiy qul walladhina amanu hudan wa shifa, qul walladhina amanu hudan wa shifa. Sọ́tù Fusilat, káwá máa tẹpẹlẹmú náà níbi tí kẹ́límà kí lórúkọ rẹ̀ yẹn wà nínú sọ́tù Ṣuara yẹ tá a sọ lẹ́ẹ̀kan, òun jẹ́ 79 to 80, títí Fusilat ó jẹ́ 44. Kí òsásù ẹ̀rọ àlà kó wá bá ní ká gbogbo ẹ̀ jáde padà. Mẹ́fà ni. Àkọ́kọ́, Suratu Tauba.
Aya ẹlẹ́ẹ̀kọkànlá.
Ẹ̀ padà sọ gbogbo ẹ̀. Àkọ́kọ́, Suratu Tauba, qatiluhum. Ẹ̀ẹ̀kejì, Suratu Yunus, ya ayyuhal ladina amanu qad ja'atkum. Ẹ̀ẹ̀kẹta, Suratu Nahli, wa awhayna ila nahli thumma kulu min kulli thamarat. Àti rí mbẹ́. Ẹlẹ́ẹ̀kẹrin, Suratul Isra, wa nunazzilu minal Qur'an. Ẹlẹ́ẹ̀karùn, Suratu Shu'ara, kágbé láti bí walladhi khalaqani, alladhi khalaqani fahuwa yahdin. Ẹlẹ́ẹ̀kẹfà, Suratu Fusilat. Òsásọ́ àmọ́ bá ní sọ àwọn nọ́mbà àyà yẹn padà.
Naam, Suratu Tauba, aya ẹlẹ́ẹ̀kẹrìnlá, aya 14. Ẹlẹ́ẹ̀kejì, Suratu Yunus, aya 57. Suratu Yunus, aya 57. Ẹlẹ́ẹ̀kẹta, Suratu Nahli, aya 69. Suratu Nahli, aya 69. Ẹlẹ́ẹ̀kẹrin, Suratu Isra, aya 82. Ẹlẹ́ẹ̀kẹrin, Suratu Isra, aya 82. Ẹlẹ́ẹ̀karùn-ún, Suratu Shu'ara, Suratu Shu'ara, aya 79 sí 80. Suratu Shu'ara, aya 79 sí 80. Ẹlẹ́ẹ̀kẹfà tó parí rẹ̀, Suratu Fussilat, aya 44. Suratu Fussilat, aya 44.
Ẹ jẹ́ Ustaz Razak.
Akramakumullah.
Ẹ wá bá ní ka gbogbo súrọ̀ yẹn, àyà yẹn bilhadir.
Akramakumullah.
Ọ̀yà, qatiluhum.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ustaz, ẹ̀sìn sùúrù fáǹfààní ẹ̀ ń tọ́ bá fẹ́ record ẹ̀. Ustaz yà tún bẹ̀rẹ̀ padà, ẹ̀sìn mọ́ fásitì jù, ẹ̀sìn mọ́ lójú náà.
بسم الله الرحمن الرحيم. قاتلوهم يعذبهم الله بأيديكم ويخزهم.
وينصركم عليهم ويشف صدور قوم مؤمنين.
Allahu akbar. Níbo ni wọ́n máa para?
So wọ́n máa para ويشف صدور قوم مؤمنين.
Barakallahu fikum.
Suratu Tawbah, Aya 14.
Nam. Barakallahu fikum. Number one.
بسم الله الرحمن الرحيم. يا أيها الناس قد جاءتكم موعظة من ربكم وشفاء لما في الصدور وهدى ورحمة للمؤمنين.
Sọ́wọ́n láti ẹni kúlẹ̀lẹ́ ọlọ́bùn ní fi ilẹ̀.
أكرمكم الله.
Ọyọ́ bọ̀ ni wọ́n máa para mẹ́ ọ̀sán.
Wọ́n máa para وشفاء لما في الصدور وهدى ورحمة للمؤمنين.
Allahu akbar.
Suratu Yunus, aya 57.
Sọ́wọ́n láti di méjì ẹlẹ́ẹ̀kẹta sọ́sọ́.
بسم الله الرحمن الرحيم. ثم كلي من كل الثمرات فاسلكي سبل ربك ذللا. يخرج من بطونها شراب مختلف ألوانه فيه شفاء للناس. إن في ذلك لآية لقوم يتفكرون.
Sọ́wọ́n láti wọ́n máa para.
Wọ́n máa para فيه شفاء للناس.
Fi ṣìfà lè máa fi sórí.
فيه شفاء للناس.
Barakallahu fikum. Suratul Nahl.
Suratul Nahl, aya 59.
Jazakumullahu khairan. Ẹlẹ́ẹ̀kẹrin.
Ẹlẹ́kẹrin. بسم الله الرحمن الرحيم.
Isra.
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا.
Ní wọ́n máa para mẹ́ ọ̀sán.
Wọ́n máa para ما هو شفاء ورحمة للمؤمنين.
Ẹ̀jẹ̀ wọ́n máa gbé láti wà nùnà zílò.
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
Àyà kìlò.
آية 82، سورة الإسراء.
Ẹlẹ́ẹ̀karùn-ún, Suratu Shu'ara. Naam.
بسم الله الرحمن الرحيم. والذي هو يطعمني ويسقين.
Akbar.
وإذا مرضت فهو يشفين.
Mo wọ́n máa para.
Wọ́n máa padà فإذا مرضت، وإذا مرضت فهو يشفين. Shu'ara, آية 79 àti 80.
Allahu akbar. Ẹlẹ́ẹ̀kẹfà.
Ẹlẹ́ẹ̀kẹfà. بسم الله الرحمن الرحيم. ولو جعلناه قرآنا أعجميا لقالوا لولا فصلت آياته أعجمي وعربي قل هو للذين آمنوا هدى وشفاء والذين لا يؤمنون في آذانهم وقر وهو عليهم عمى أولئك ينادون من مكان بعيد.
Jazakumullahu
Wọ́n máa para هدى وشفاء. أكرمكم الله.
Mẹ́fẹ̀ẹ̀fà nìyẹn o. Naam.
Na alhamdulillah, kí Ọlọ́run bá ní san àwọn àfáà lẹ́san olóore. Ní báyìí, kó tó di pé a máa lọ, ìbéèrè ẹyọ kan tàbí méjì. Orí ẹ̀rọ tí a máa pè wá sí òun náà ní 09062000949,